Lórílẹ̀‐èdè Malaysia, kí ni wọ́n fi ń sọ̀rọ̀ ajé ní Malaysia? Ọ̀pẹ ni o, ọ̀pẹ. Bó o ní a sì ṣe lọ́pẹ, Ọlọ́run ọ̀dá ọ̀pẹ síbẹ̀ nígbà wáṣẹ̀. À, kábíyèsí Olódùmarè, ibi táwa ti ń wọ́nà bá ṣe kówó jẹ, bá ṣe bàlú jẹ́ káàkiri. Ọdún 3 òun ni Malaysia gbòmìnira káwa ó tó gbòmìnira. Àwọn 1957, àwa 1960. Nígbà tí wọ́n gbòmìnira, wọn ò tó bàtà Nàìjíríà, wọn ò tó bàtà wa kó. Àwọn mínísítà wọn wá, wọ́n wá, àwọn ìjọba wọn, àwọn olóòtú ìjọba wọn wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá bá Awólọ́wọ̀ pé, bàbá, ẹ gbà wá, ọgbọ́n tẹ́ ẹ fi ń tòlú tí gbogbo nǹkan fi ń ké bí eku, tẹ́yẹ ń ké bí ẹyẹ, téèyàn ń fọ̀n bí èèyàn, ẹ bá wa ṣe é. Bó o lẹ́sẹ̀ bá wa ṣe é tìlú wa náà ó tùbà, tí ó tùṣẹ́, tí ó tùbà, tí ó dàbí omi àfàárọ̀ pọn. Awólọ́wọ̀ ní eku ọmọ ké bí eku, ẹyẹ ọmọ ké bí ẹyẹ, èèyàn ọmọ fọ̀n bí èèyàn. Ẹ Awólọ́wọ̀ bàbá òṣèlú, ọ̀fẹ́ gẹ́gẹ́ bí iná, ẹni wọ́n ń kọminú rẹ̀ tí ò kọminú wọn. Ọ̀fẹ́ gẹ́gẹ́ bí iná, bàbá Olúṣẹ́gun ọ̀dà jìnnìjìnnì bọ́mọ àlejò. Ikú mú olórí aláwọ̀ dúdú lọ, òsínmọdébi ẹ̀rù àlìjànú olóṣèlú àgbáyé. Ọmọ Ẹ̀fúnyẹ̀lá ó gbóṣèlú rọ̀rùn ojú dápò òjò pàápàá tí pa sàárè lójú ọmọ Maria. Awólọ́wọ̀ ló fún wọn ní ọwọ́ pé ìbílẹ̀ olómi nílẹ̀ yín, ilẹ̀ tójò ń rọ̀, tó kún fún wàrà, tó kún fómi ni. Wọ́n ní bẹ́ẹ̀ ni, ntẹ́ ẹ lè gbìn tí ó sọ yín dọlọ́lá, tí ó sọ yín dọlọ́rọ̀ rèé. Ó yẹ̀ wọ́n lọ́wọ́ kan bòwò. Awólọ́wọ̀ kó èkó ọ fún wọn. Ah, kábíyèsí Olódùmarè, ó fún wa lọ́pẹ. Àwọn ọ̀pẹ tí wọ́n ń gbìn, àwọn ọ̀pẹ àgíríkì ń jọ náà, Awólọ́wọ̀ ló kó fún wọn pé ẹ lọ́ọ́ fi dánlẹ̀ yín wò, tó bá ẹ ṣe déédéé tí ẹ bá fi ń kéré lórí ọ̀pẹ yìí, fúnra yín lẹ́wàá gbà sí. Nígbà tí èdọdún kejì, wọ́n ya fọ́tò rẹ̀, wọ́n wá bá Awólọ́wọ̀. Ijó ni wọ́n ń jó, ayọ̀ ni wọ́n ń yọ̀. Wọ́n bá yin Awólọ́wọ̀, làwólọ́wọ̀ náà ń yin fá, níyin Olódùmarè, ní babaláwo yin Olódùmarè, níyin fá. Awólọ́wọ̀ tún fún wa ní ọ̀pẹ sí i. Ní a bá gbin ọ̀pẹ láti bí irú bí ìsèkó, wọ́n gbin ọ̀pẹ ọ̀hún, wọ́n gbé díẹ̀díẹ̀ ní mẹ́ẹ̀lì 2, mẹ́ẹ̀lì 3, mẹ́ẹ̀lì 10, mẹ́ẹ̀lì 11, 40 mẹ́ẹ̀lì, 30 mẹ́ẹ̀lì, títí tẹ́lẹ̀ nígba mẹ́ẹ̀lì tí wọ́n fi gbin ọ̀pẹ. Ọlọ bẹ́ẹ̀ lóòró, ọlọ bẹ́ẹ̀ níbù. Tẹ́ ẹ bá fẹ́ sọ̀kalẹ̀, gbogbo ẹ̀ ń bá ti dé Malaysia rí, bí bàálù yín bá fẹ́ sọ̀kalẹ̀ ní Malaysia, tó bá jẹ́ pọ̀sán gan ni, gbogbo nǹkan tẹ́ ẹ̀ rí bí ewé gírìn yẹn kì í ṣe gbó o, ọ̀pẹ ni. Tó bá kù dẹ̀ẹ̀dẹ̀ kí bàálù wọ́ bà tí bá ń lọ fẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ láti bí irú bí ìsàbújá, bí igbó gírìn lẹ́ẹ̀mọ́ rí nísàlẹ̀, ọ̀pẹ ni ní tí wọ́n fi ń sọ̀rọ̀ ajé wọn nù. Ilẹ̀ Malaysia bá dolókìkí, ilé tó ga jù lágbàáyé, yàtọ̀ fún kí Dubai tó sọ pé kí ló ṣubú tẹ̀wọ̀n yìí, òun ò fi bí àjà mélòó kún 128 stories. Malaysia ló wà ní Dubai bá ní ọ̀dà á sì pa lẹ́nu dé, á fi bí àjà 2 sí 3 kún tíá. Ẹ̀rí táwọn fi ń ṣe competition, àwa ò fò lè ṣe competition lọ́dọ̀ wọn. Wọn ò fi ká jalè, wọn ò fi ṣe competition. Ó wá ń lọ bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀. Nígbà tí gbogbo nǹkan lọ, eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, èèyàn ń fọ̀n bí èèyàn fúnlẹ̀ Malaysia. Àwọn ọmọ wa wà ń lọ, kábíyèsí Ọlọ́run, àwọn ọmọ Nàìjíríà, àwa elépo, àwa ń jìyà orí epo, àwa ń lọ bẹ̀bẹ̀ pé ẹ dákun, ẹ jẹ́ á máa gbé wọn ní ẹ tọ́ ẹ bá fẹ́ gbẹ̀yìn, ẹ fọmọ wa ní o, ẹ fọmọ wa ní o, ẹ sì ẹ fún lóyún tẹ́ ẹ serious. Wọ́n kọ́kọ́ wò ó pé o ti kọ́kọ́ wà ńbẹ̀, o ti lé lọ́dún kan, o ti níyàwó serious. Débi wípé débi tìlú Malaysia dáa dé, o lè fẹ́ ọmọ ìlú wọn méjì, o lè fẹ́ mẹ́ta tó bá wù ọ́. Òfin tí wọ́n ń lò, òfin sẹ̀ríà ni.
Kò sí hànú mọ́tò pín. Béèyàn bá tẹ hànú mọ́tò, wọ́n pè wọ́n lọ lè yọ ọpọlọ rẹ̀ wò, kọ́mọ̀ jẹ́ wípé ogun òdílé tẹ̀lé wa. Ẹ̀yìn nílùú Malaysia ńjọ́ mo ti débẹ̀, ẹni hóró kan lèèyàn dúdú tí ń wà jàgbé ejò. Gbogbo ẹni tẹ́ ẹ bá rí ń bẹ̀, aláwọ̀ funfun ni, ó lè ṣèdánwò rẹ̀ kọ́ páàsì láyé. Ẹni tí ó ń wà jàgbé ejò tó jọmọ Yorùbá, ẹ̀yọ hóró kan ni, kò sí Ìbò, kò sáwúsá nínú àti ń wà jàgbé ejò lọ́hùn. Àjàgbé ejò kì í rìn o. Látàgò 6 ìrọ̀lẹ́, ó lè rìn títí dago 6 àdájí láàárọ̀. Lẹ́yìn aago 6 àdájí, bí ó bá rìn dé ibi ilẹ̀ bá bọ́jọ́ dé ní ọ̀pá dé, yọ páàkì, ó tiẹ̀ ti gbọ́dọ̀ débi tí ń lọ, wọ́n ti táìmù gbogbo ẹ̀. Torí ìdí eléyìí, tó bá dé láàárọ̀ lọ́sàn-án, ẹ̀ lè rí àjàgbé ejò lójú títì. Wọ́n ṣèlú wọn tó dáa débi wípé àfi bíi kéèyàn má fẹ́ wálé mọ́. Òtẹ́ẹ̀lì tí wọ́n gbà fún mi jìngòdò jìngòdò, mo wá ń gbádùn bí èèrà tó bọ́nu ṣúgà níbi ìlú Malaysia dáadé. Mùsùlùmí ni wọ́n lọ́pọ̀ jù nù wọn o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé wọn ò tako ẹ̀sìn bíi tiwa yìí? Wọn ò gba wèrè mẹ́sìn. Àwọn Chinko, àwọn China, wọ́n gbére òòṣà wọn síwájú ṣọ́ọ̀bù, wọ́n sì ń lọ bá wọn rajà. Àwọn Chinko, àwọn China, wọ́n ń sọdún ìlú wọn lọ́wọ́ báyìí. Ọdún ìjọ 15 fódìdí bí oṣù kan ni wọ́n fi gbọ́ludé. Wọn èyí sí ṣọ́ọ̀bù o, wọ́n máa lọ láti ilé Chinko 1 dé Chinko 2 dé Chinko 10, wọ́n lọ máa ṣe fàájì ni nílùú Malaysia. Bọ́ bá tó dọdún India náà, bí wọ́n ṣe jọ ṣe é nù. Ẹ rí páwọn ọ̀gbà wèrè mẹ́sìn bíi tiwa, mùsùlùmí pọ́nbélé ló sì pọ̀ jù. Ìgbàgbọ́ náà wà ń bẹ̀, ṣùgbọ́n mùsùlùmí lọ́pọ̀ jù ń bẹ̀. Òfin sẹ̀ríà, òfin tí wọ́n ń lò ń bẹ̀, òfin tó tùyàn lágbáà ni. Níbo ló ti rọ́lọ́pàá tí ó gbé bọn lọ́wọ́? Kí ló dé? Sógun fẹ́ ṣẹlẹ̀ ni? Èmi ò fojú kàn bọn lójú títì báyìí. Wọn ò sì rọ́lọ́pàá àbí security tó gbé bọn lọ́wọ́. Ẹnìkan ò sì máa lọ kí n máa gbọ́ wáò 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 ẹ ẹ̀ o, wàá máa tanná orí mọ́tò tí ó máa yí bíríbírí o. Ẹ wá wá rí Nàìjíríà ń bí Nàìjíríà bá dé, àwa tá a jọ́ga wọn àti dọmọlẹ́yìn wọn, àwọn ọ̀gá wọn, ₦100 tiwọn ìní wọn fi ń ṣe 26,000 lọ́dọ̀ wa. ₦100, 100 ringgit tìlú Malaysia ó ní 26,000. Bọ́ọ̀ bá lè gba òfin ilẹ̀ ni. Ẹ rí báyìí, kábíyèsí Olódùmarè, Ọlọ́run o, níbo làwọn afẹ́ balẹ̀ ayé yìí dé báyìí? Ogun mẹ́ta tí mo ní ń ja ìjọba olóyè Bọ́lá Ahmed Tinubu, òun náà kọ́ o. Wọn wá láti gbèjà ìjọba o, wọn ò sì wá láti wá jẹ́ aṣojú ìjọba àti agbẹnusọ ìjọba. N tí ń ṣe yìí ń ṣèmi náà. Malaysia tí mo lọ, tí mo lọ́jọ́ 5, owó tó bọ́ lára mi lé mílíọ̀nù 3.5 náírà, 3.5 million fọjọ́ 5. Ẹ̀yìn ní Nàìjíríà lẹ̀ tòní tọ́ mọ́, tí ọba ṣiṣẹ́, tó ọba ń gba owó tó tó ₦100,000, kó o tó lè rówó yọ ń bẹ̀ tó fi gba ra tíkẹ́ẹ̀tì 3.5, ọ̀ọ́dájọ́ ọ̀fàjọ kún tó ọba fún lè kún. Ẹ rí bí a sì fẹ́ káwọn òṣìṣẹ́ wa jalè, a fẹ́ káwọn ọlọ́pàá wa kí wọ́n ṣe mọ̀ dàrú. Níbo wàá lọ̀rọ̀ wa ń lọ yìí? Wọ́n wá ń jíyàn gbé lọ́tún, wọ́n ń jíyàn gbé lọ́sì, torútorú là ń rìn Malaysia. Bó wù wá, á páàkì ẹgbẹ́ kan, á ṣe fàájì, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n bí ikọ́ o, bọ́ ọ bá dúró lásán lójúkorojú, wọn lè jíyàn gbé. Á tó ń béèrè béèrè wípé wàá rìn lóru. Ogun mẹ́ta tí mo ní ń jàjọba Bọ́lá Ahmed Tinubu, gbogbo yín gbìyànjú ni ẹ gbà á. Ogun alákọ̀ọ́kọ́ o nínú ogun tí ń ja ìjọba Bọ́lá Ahmed Tinubu, òun ni ogun